Kí náà ní kẹ́ ṣe? Wọ́n fẹ́ bá yín gé ọwọ́ yẹn àbí wọ́n fẹ́ bá yín gé ọwọ́? Kí náà ní kẹ́ ṣe lórí wọ́n fẹ́ bá yín gé ọwọ́?
Wọ́n ní kí n mú 2.5 wá, wọ́n máa gé dànù.
Wọ́n máa bá yín gé ọwọ́.
Wọ́n máa gé.
Wọ́n fẹ́ gé ọwọ́, wọ́n tún láwọn gba 2.5. Wọ́n fẹ́ gé ọwọ́, wọ́n tún láwọn gba 2.5. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ dókítà tẹ́ ń follow wa, ẹ wá bá ń bá wọn ràn wọ́n lọ́wọ́. Ọwọ́ wọn mi ò gbọ́dọ̀ sí yẹn wá, mi ò gbọ́dọ̀ sí ọwọ́ yẹn wá.
Torí ọwọ́ yẹn, ṣàánú mi, ara ó ti lé mi lé, kò síbi tí mò ń lọ.
Ta ló dìde yín lé?
Àwọn tájọ́ ń gbélé ni.
Wọ́n ti lé yín lé. Ẹ má ṣí o, ẹ má ṣí o, ẹ má ṣí o. Wọ́n ti lé wọn lé torí ọwọ́ yẹn. Ọwọ́ yẹn tó báyìí, ó tó báyìí, ó ti dégbò gan, àfi kí wọ́n gé e.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ jẹ́ àkà láti bí ọmọ àná ọ̀yà wa, ọmọ tó ń sunkún lánàá yẹn lélẹ́yìí tó ní problem, tó ní cancer ní ọ̀sán. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14. Ẹni tó jẹ́ number 15, ẹ fún wọn lẹ̀, ẹ fà wọn yẹn lẹ̀, ẹ fún wọn lẹ̀, ẹ fún wọn lẹ̀. Ẹni tó jẹ́ number 15 wọn ló jẹ́ ìmọ̀lẹ́ lọ́lọ́ náà.
Ó bínú lọ.
Wọ́n ló jáde ṣá, ẹni tó jẹ́ number 15 wọn. So we donated ₦2.5 million plus fún wọn lánàá. Gbàtà máa kó lórí ètò lánàá, a wà ní one point sí 1.1 àbí 1.2 la wà. To the glory of God, one donation about ₦2.5 million plus. So wọ́n dẹ̀ wà ń bí. Then mo notice pé wọ́n fún ọmọ yìí ní owó ọ̀tọ̀ díẹ̀ ní àná yẹn. They donated. Ẹ gbé jókòó, ẹ gbé jókòó, ẹ gbé jókòó, ẹ má jẹ́ sunkún. Pẹ̀lẹ́, ó ṣàn sunkún náà gbogbo àná yẹn ni. So a máa kọ́ distribute 150,000 fún wọn. Ní tó bá kù, à ń mọ̀ láti wọn ta máa pín lè bẹ̀tì tí bọ̀dá yẹn wọ́n gbọ́dọ̀ kó lẹ̀, ó lè dé anytime. So ẹ gbà náà, this is 150. Ó yẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ṣe lè fún yín. Ẹ máa já kínní àárín, ẹ máa já. 150 each ni a máa pín fún wọn.
Ọwọ́ yóò ní kànsánlá o.
Àmín pápápá, àmín. Ó yá, ẹ̀yin lẹ ní kí ló ní kẹ́ ṣe sẹ́sẹ̀, kí wàá lẹ nílò tẹ́ fi wá, tẹ́ fi ẹ sọ̀rọ̀ òkè.
Ìrànlọ́wọ́ fún ọjà títà ní sà.
Pẹ̀lú tó mo ṣe bí n tẹ́ ń sọ pé ó ṣe yín lánàá ni, ṣé ẹ̀ wá nítorí ẹ̀sẹ̀, nítorí ọjà lẹ fi wá ni? Ó dà, this 150,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ máa rí àánú gbà.
Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Àmín.
Ẹ ní gbọ́mọ sí o lórúkọ Jésù. Ẹ ṣé gan o.
Torí ojú ọmọ yìí, kí ni ló fẹ́ ṣe sí i?
Operation.
Operation. Kí ni wàá ní kẹ́ ẹ mú wá?
1.5.
1.5 million. 150 tó kẹ́ ẹ̀yìn ní nípa orí ọ̀fẹ́. Ẹ dúpẹ́, ẹ máa dúpẹ́ lọ́wọ́ tó fún
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ kéré òkòdélé, iṣẹ́ yín ò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ máa lékún lóore sí mi lórúkọ Jésù. Ẹ ṣé gan ni o.
Ẹ pẹ̀lẹ́, sister.
Ẹ ṣé o.
Dìde.
Ẹ ṣé, mo ẹ jẹ́ ń kúlẹ̀ báyìí sà.
Dìde.
Ẹ ṣé o, gbogbo abiyamọ ayé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀ ní rí jàǹbá aná o. Iná ló sọ mí dà bí mo ṣe wà yìí o. Lórí ọmọ, lórí àlàáfíà tí yín tìka lára yín, ẹ ní rí jàǹbá aná o. Ẹ ní náwó àná dànù lórí ọmọ, lórí àlàáfíà tí yín. Ẹ ṣé, mo dúpẹ́, torí lẹ́yìn tí bàbá àti ìyá tó ń tọ́jú mi kú, ẹ dìde fún ìrànlọ́wọ́ fún mi. Ẹ fẹ́ kí n mọ̀yà. Lágbára Ọlọ́run, ẹ̀yin náà ní mọ̀yà. Daddy, ẹ ṣé, mo dúpẹ́ sà. Ọlọ́run á túbọ̀ ṣàlátìlẹ́yìn pé ìránṣẹ́ yín. Daddy, owó yẹ bá mi mú un dání. Ìdí ni pé mo fẹ́ dúró sí ìlú Ìbàdàn yìí, torí tí n bá kó owó yìí dẹ́kọ̀, kò ní tó ṣe nǹkan kan fún mi. Tó bá jẹ́ ilé ló ká, torí ó wù mí kí n nílé, kí n dẹ̀ ní iṣẹ́ tí màá máa ṣe. Daddy, ẹ jọ̀ọ́, gbogbo àánú tẹ bá mọ̀ tẹ lè ṣe mí lórí owó yìí, ẹ jọ̀ọ́, ẹ dìde àánú fún mi lórí rẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ọ̀dà níta ọkọ̀ ṣe ẹ ti ọkọ̀ gbàdá níná.
Daddy, ẹ bá mi mú dání sà.
Màá mú dání káwọn yẹn rí pa fún yín.
Daddy, ẹ bá mi ẹ bá mi mú dání sà.
Àní màá mú dání. Ẹ ẹ̀kọ́ gbà ná, ẹ̀yin lẹ ní ẹ̀kọ́ gbà sọ́wọ́ náà báyìí, ẹ wà padà ní kábàáyé mú dání. You can have your seat.
Ẹ ṣé, iná ò ní tọ́wọ́ yín o.
Àmín. God bless you. Mama, ẹ̀yin lẹ ní iṣu nìkùn, kí ló ní kẹ́ ṣe náà?
Wọ́n ní kí n ṣiṣẹ́ abẹ.
Wọ́n ní kẹ́ ṣe abẹ. Ẹgbàá this one, èló ní máa ṣe?
500,000. 150 tó kẹ́yìn dì nínú owó tí wọ́n dá fún yín lánàá. The Lord bless you. Àmín lórúkọ Jésù. Ó jẹ́ èèyàn mélòó ta fún 150? Ó jẹ́ èèyàn márùn-ún. Bọ̀dá ìrè, èlò náà ní kẹ́ mú wá lọ hospital? Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Wọ́n ní pé kí n mú 2 million wá.
Ẹ ₦2 million, ó lágbára o.
₦2 million.
Ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run yóò dìde àánú. 150,000 tó kẹ́yìn ni, ẹ rí àánú gbà.
Ẹ ṣé, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Àmín.
Ẹ̀yin náà ní tàràkà o.
Ó jẹ́ ẹnì kẹfà.
Ẹni ṣọ́kù o.
Àmín. Bàbá, ó yá, ó yá, ó yá. Bàbá yìí ló sọ pé wọ́n gé àwọn lọ́wọ́. Àwọn náà ni wọ́n gé àwọn lọ́wọ́. Ah, wọ́n dẹ̀ ní àwọn fẹ́ artificial hand. Wọ́n ní artificial hand ní wọ́n ní 9.2 million. Àbí èyí kọ́ lẹ́yìn tó fẹ́ lánàá? Ẹnìkan dẹ̀ ń chat mi pé àwọn kan máa ń ṣe ń bì kan pé kò ì tó bẹ́ẹ̀. Mi ì mọ̀ ń pa ẹ̀. Ní tó kàn yín nínú tó dá fún wa fún ẹ̀yin tí a gbé wá lánàá rí 150,000 tó kàn yín rí bàbá.
Ẹ ṣé, A dúpẹ́ o.
ẹ rí àánú gbà. Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ẹ ní ṣòfò ẹ̀mí o.
Àmín.
Wọn ò ní gé yín lọ́wọ́ o, àtẹ̀yìn àtàwọn ọmọ yín, wọn ò ní gé yín lọ́wọ́, ẹ̀ ní daláàbọ̀ ara o.
Àmín. Ẹ pẹ̀lẹ́ sister.
Àmọ́ lóore o.
Àwọn ní problem nípa ọwọ́. Ẹ má ṣe o, ẹ má ṣe, ẹ ra àánú gbàṣẹ gbọ́. It is well with you. Ọlọ́run àánú yóò dúró tì yín. Kí náà ní kẹ́ ẹ ṣe? Wọ́n fẹ́ bá yín gé ọwọ́ yẹn àbí wọ́n fẹ́ bá yín gé ọwọ́? Kí náà ní kẹ́ ẹ ṣe lórí wọ́n fẹ́ bá yín gé ọwọ́?
Wọ́n ní kí n mú 2.5 wá, wọ́n máa gé dànù.
Wọ́n máa bá yín gé ọwọ́.
Wọ́n máa gé.
Wọ́n fẹ́ gé ọwọ́, wọ́n tún láwọn gba 2.5. Wọ́n fẹ́ gé ọwọ́, wọ́n tún láwọn gba 2.5. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ dókítà tẹ́ ń follow wa, ẹ wá bá ń bá wọn ràn wọ́n lọ́wọ́. Ọwọ́ wọn mi ì gbọ́dọ̀ ṣí yẹn wá, mi ì gbọ́dọ̀ ṣí ọwọ́ yẹn wá.
Torí ọwọ́ yẹn, ṣàánú mi, ara ó ti lé mi lé, kò síbi tí mò ń lọ.
Ta ló dé yín lé?
Àwọn tájọ́ ń gbélé ni.
Wọ́n ti lé yín lé. Ẹ má ṣí o, ẹ má ṣí o, ẹ má ṣí o. Wọ́n ti lé wọn lé torí ọwọ́ yẹn. Ọwọ́ yẹn tó báyìí, ó tó báyìí, ó ti dégbò gan, àfi kí wọ́n gé e. Wọ́n wá ní 2.5 ni wọ́n gé. Ẹ ti operation ìtẹ́lẹ̀?
Tẹ́lẹ̀, after the operation ló tún wá worse sí.
Ó wá worse lẹ́yìn operation.
Ṣe mistake gé vein mi lẹ́yìn.
Wọ́n ṣe mistake gé vein yín lẹ́yìn.
Then wọ́n affect ọwọ́, ọrùn ọwọ́ mi fẹ́ pé mi ìrọ́wọ́ yẹn lò mọ́. Wọ́n wá ní.
Ẹ máa rí àánú gbà. N tó kàn yín lé nírè, ẹ gbà, ẹ ra àánú gbà. God bless you.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ráàánú, ẹ inú aráàánú gbà o.
Ó jẹ́ ní kejì àbí?
Ẹ ní fi
Màmá, kí ló ṣe yín?
Àwọn kọlà fọwọ́.
Mo rántí ẹ̀yin lẹ máa ń ṣubú mọ́ ẹ. Kí wàá ló kí lẹ fẹ́ ṣe? Ẹ má ṣubú, kí lẹ fẹ́ ṣe?
Wọ́n fẹ́ bá mi treat ẹ̀ ní ibi tán ní.
Kí ni wọ́n bá yín fìtì?
Wọ́n fẹ́ bá mi treat ẹ̀.
Wọ́n bá yín treat ẹ̀.
Wọ́n ní wá sí Benin Republic.
Èlò náà wá ní ẹ mú wá?
Èrò tí mi ní ìdíkọjá 300.
300, 150 tó dá fún eré màmá. Ẹ rà àánú gbà, ó yá.
Wọ́n yóò máa ròkè o.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ta ló làǹtì? Ókè, ìwọ ní ẹsẹ̀ dìde náà. Ó yá, yá, yá. Pẹ̀lẹ́ ẹ kásikẹ́ẹ̀tì lẹ̀. Kí náà ní kẹ́ ṣe? Wọ́n fẹ́ bá yín straight ẹsẹ̀ yín. Ìwé náà ní kẹ́ mú wá 1.5, 150 tó kàn yín náà yín tá a donate fún lánàá lélẹ̀. Torí pé wọ́n pọ̀ ní a ṣe mú. Màmá sẹ́yìn náà wà ń bí lánàá ni. Kí náà ṣe fún yín?
Ẹsẹ̀ ló.
Ókè, ẹsẹ̀ yín dégbò. Kí wọ́n ní kẹ́ ṣe lórí ẹsẹ̀ yìí? Má gbé, má gbé, rọra gbé díẹ̀. Ẹ ó yẹ padà padà.
250 náà ó ní fẹ́ gbà lọ́wọ́ mi.
250. Ah, ó ti ẹsẹ̀ pẹ́rẹ́. 150 tó ń dá fún yín lélẹ̀.
Ṣé o, ọmọ
Wọ́n ní 250 náà dá náà ní.
Ẹ ní ṣòfò ọmọ, ọmọ yẹn ò ní ṣánkú o. Ẹ ṣé o, ẹ ṣé o.
Ó yá, ó kéèyàn mélòó? Ó jẹ́ mélòó tá a fún? 1, 2, 3, 4, 5.
12.
Àwọn 11 ti gbà. Sáwọn 12 ni 11 ló gbà. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11. 11 ló ti gbà. Bàbá, kí ló ṣàyẹn ẹ̀yin lẹ ní stroke? Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á dìde àánú fún yín. Ẹ ìdè náà, ṣé ẹ lè dárìn ni?
Mo lè dání tí n bá rìn, mo máa ń fọ ọmọdé.
Ẹ máa ń fọwọ́. Kí lẹ wàá ṣe pẹ̀lú owó yìí?
Máa lọ bá woman tó tọ́jú mi.
Ẹ lọ bẹ́ẹ̀ tó ń tọ́jú yín pé kí ni?
Kí wọ́n bá mi parí iṣẹ́.
Kọ́ bá yín parí iṣẹ́ ló ní ẹ mú wá.
Wọ́n ní kí n mú 200 naira, 200,000.
200,000 wa. Stroke. Ẹ máa ń lọ fẹ́ anybody lówó o. A bá ti parí, màá ní kẹ́ lọ bẹ́ẹ̀ nìkan. Ó ní àgbo kan tó máa ń gbé wá. Ìyẹn kékeré ló náà tàbí 10,000. Èyí náà mú so ẹnìkan ara àwọn followers wa náà ló rẹ́ nìkan wá tó wá gbàgbọ́ yẹn fún wa. Àwọn àgbàlagbà ń lò normal wọn ni. So ẹ gbà, ẹ fi tọ́jú ara yín bàbá. Bọ̀dà, kí ló ṣe yín? Ẹsẹ̀ yín kán, ẹsẹ̀ yín kán, dàmí lóhùn. Ẹsẹ̀ yín kán, ẹ lásìdí wọn làwọn máa tún kàn.
Wọ́n là máa tún kan padà, wọ́n ó kan ẹsẹ̀ yín, kò yé mi. Wọ́n á bá yín tún tò. Ẹ lónìí ẹ mú wa 500,000. Èyí lẹ ti rí ń bẹ̀, ẹ ti rí yẹn kan ẹni tí wọ́n ní ká dá fún yín lé nìyẹn. Ẹ rà àánú gbà. Màmá, ẹ̀yin ń kọ́?
Daddy, mo ní accident pẹ̀lú mọ́rúwá.
Ó yẹ ẹ ṣí 150 times.
Mo dẹ̀ tún Mo jẹ́ opó láti 21 years ago lọ́kọ mi ti kú.
èèyàn 14.
Láti 21 years ago lọ́kọ mi ti kú.
Láti 21 years ago lọ́kọ yín ti kú.
Bẹ́ẹ̀, mo wà ní ọmọ 28 years nígbà tọkọ mi kú sà. Àdìgbà mo dẹ̀ ti ní accident yìí báyìí, ọdún kẹjọ rèé. Mo lọ gbẹ̀bí fún yàn ní torí ìránṣẹ́ Ọlọ́run ni mí.
Ìránṣẹ́ Ọlọ́run ni yín.
Bẹ́ẹ̀ sà.
Ẹ lọ gbẹ̀bí fún yàn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ lọ gbẹ̀bí, ẹ lọ like ẹ lọ Ẹ lọ.
Bẹ́ẹ̀ ni. Ẹni wọ́n de oyún mọ́ nínú ni sà.
Ẹ wá lọ gbẹ̀bí fún un, ó wá bímọ láyà tàlàfíà.
So, mo lọ pè mí, wá bímọ láyọ̀ àtàlàfíà. So bí mo ṣe ń bọ̀ láti ibẹ̀ ni mọ́rúwá gbá mi.
Mọ́rúwá sì gbá yín láti bí ẹ ti lọ gbẹ̀bí.
Bẹ́ẹ̀ ni.
Kí wá ló ṣẹlẹ̀?
Onímọ̀rúwá yẹn dẹ̀ sọ pé òun ní ₦30. Ọdún yẹn dẹ̀ ní sà, òun ní ọmọ mi mẹ́ta tí wọ́n get admission. Daddy, Àtìgbà yẹn ni ogun yẹn ti dìde.
Ẹ̀yin kẹ́ máa ọ̀dà àwọn arúgbó yẹn.
Daddy, gbà tó ogun dẹ̀ ti dìde, mi ìrẹ́ni tó fún mi ní kọ́bọ̀ ju ₦10,000.
Kí ni wọ́n á ní kẹ́ ẹ ṣe sẹ́sẹ̀ yìí, màmá?
Daddy, iṣan tó wà ń bíbà yìí ó ti yọ, ó ti já.
Ẹ́.
Egungun tó wà ń bíbà yìí, wọ́n ti yọ.
Wọ́n ti yọ.
Bẹ́ẹ̀ sà, irin náà wá kó sínú ẹ̀. Wọ́n wá dà Bẹ́ẹ̀ sà, irin ló wà nínú ẹ̀.
Irin ló wà nínú ẹsẹ̀ yín báyìí.
So wọ́n dà pé tó bá fẹ́ bá mi ṣe wípé màá ná ₦1.5 million sà.
Olúwa o.
Òun ni mò ń wá kiri.
Ó dà, màmá, ní táwọn èèyàn dá fún yín lé nílé, ẹ tí ẹ kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn náà.
Gbogbo ọwọ́ tó fún mi lówó yìí, ọwọ́ yìí ò ní gbẹ o. Ọwọ́ yìí ò ní kàn sàlẹ̀ àpò. Iṣẹ́ yín ò ní dìṣẹ́. Àdánwò tí ń dé bá ẹ̀dá tó fi ń tọrọ jẹ kò ní dé bá yín. Àgbàlá Gabriel ẹ̀ ní kàndánwò o. Lórúkọ Jésù, mo gbà á ládùúgbò, àwọn ò ní fi yín pa wá lẹ́kún o. Ọwọ́ yín lẹ máa fi gba ẹ̀tọ́ yín o. Lágbára Ọlọ́run alààyè, ẹ̀ nídẹ̀ẹ́ ní àkọlẹ̀bọ̀. Ògo yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní onú Àgbàlá Gabriel yìí. Ògo yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ògo yìí bó ṣe ń tàn káàkiri gbogbo ẹ̀dá alààyè tàbí inú obìnrin tó wá sọ pé òun fẹ́ paná ògo yá fẹ̀mí ara ẹ̀ ṣètùtù tọmọtọmọ ní o. Orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ fún mi lọ́wọ́ yìí o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ̀ ní màdánwò ọmọ o. Lórúkọ Jésù, wọn ò ní fòkú tẹ̀lẹ̀ mọ́tò wálé o. Orúkọ Jésù, mo gbàdúrà fún yín. Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ̀yin náà rà àánú gbà o.
Yes. Bàbá ní ó jẹ́ 2.1. Owó ti bọ̀dá yẹn 150,000. Owó àwọn tán, owó tán dá fún wọn yìí, ó máa kù 250,000. Mo gbọ́dọ̀ pín fún wọn náà, mo gbọ́dọ̀ pín torí owó wọn ni. Mo ti pín 150,000 fún wọn, ẹ dá 2.5 fún wọn, bóyá ó lé 10,000 àbí? I think so. Mo mọ̀ so ó dẹ̀ ń ku ẹnìkan. Wọ́n ti 150,000 yẹn, 14 yìí, ó jẹ́ 2.1. Èèyàn 15 tó kù, ẹni 15 tó kù, ó jẹ́ 150, ó jẹ́ 2.250. Ó wá ń kù 250,000 lẹ̀, ó kù 250,000 lẹ̀. So ẹ fẹ́ fún 250,000 báyìí, ẹ kó wa 250,000 tó kù rèé, tó kù rèé, 250,000 tó kù rèé. So tí bọ̀dá yẹn náà, wọ́n á gba ti bọ̀dá yẹn, ó gba tiẹ̀. So this is 250,000. Damilóhùn, damilóhùn, damilóhùn. Àwọn mélòó ní? Àwọn 15 ṣá, àwọn 15. Tá bá ṣe 20 20,000, ẹ́ 15 15,000. Ó sì máa kù lẹ̀.
Rárá o, èèyàn 15.
Èèyàn 15.
16,600 ní.
Ok, mo fẹ́ kó kárí wọn. 250 rèé. Ṣé tá bá ṣe 20,000, èèyàn 14 á jẹ́ two a kò lè pé 15 15,000 la máa ṣàbí 15 15,000 yóò wà tún kèlò ńlẹ̀ tá bá ṣe 15 15,000 sórí ẹ̀. Ó yẹ bá wa ṣí i. A ò ní jẹ kí ní porúkọ ẹ̀ àlejò irọ́ owó yín ni ẹ́ Tẹ́ bá ṣe 16,000.
16 16. 16,500.
16,500 yóò kárí èèyàn 15. Ó yá, a nílò ẹnìkan. Ó yá, Professors, ẹ gbà, ẹ máa ṣe ní 16,500, 16,000. So owó tá a fún wọn máa jẹ́ 166,500. Owó tá a fáwọn tí a gbé jáde lánàá máa jẹ́ 166,500. Ẹ ó rí àánú gbà o, ẹ ó jẹ́ èèyàn, ojú òní tì yín. We sincerely appreciate. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn o, ẹ dúpẹ́ o.
Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Wọ́n ní ká wọ́n ẹ ẹ wọ́n dá extra lánàá, wọ́n dá extra 70,000 fọ́mọ yìí, wọ́n dá extra 70,000 fún wọ́n dá bẹ́ẹ̀ tí tá a máa ṣe rèé. Ṣé ó dà pé ẹ 70,000 ẹnìkan dẹ ẹnìkan náà fún wọn ní, is it 20,000? Torí pressure yẹn pọ̀ lánàá gan, wọ́n pọ̀ lánàá gan. Bẹ́ẹ̀ tí tá a máa ṣe rèé, èyí la fún yín 150, ẹ jẹ́ ká bá wọn fi 100,000 kún. Ẹ̀yin tó bá ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wò pé bóyá ẹ fẹ́ support ọmọ tó ń ké yìí láti ṣe kínní ẹ̀, ẹ tún lè máa pè wọlé báyìí. But listen, just calm down, calm down. Ẹ jẹ́ fún wọn 100,000 yìí sí tiwọn, torí àwọn èèyàn pè torí ọmọ yìí lánàá, so ẹ máa rí àánú gbà. So this is another 100,000 for you. God bless you. Ẹ gbà, that's 250. So
Ọmọ tí náà, ẹ ṣé o, Ọlọ́run náà ràn yín lọ́wọ́ o, ẹ ṣé o.
Nǹkan bá sọ ń pa ọmọ yẹn, ó yá tọ́jú pé àìsàn ẹ̀jẹ̀ káwọn arúgbó yẹn tó ṣe ẹ káwọn ti yá, ó ti yá, táìmù ti lọ. Ọ̀rọ̀ Jésù dà ó tó lè dé ní báyìí. Kò ní bínú ni o, àárọ̀ ọ̀la fẹ́rí ẹ̀lì ẹ bá lọ bá pé kò lè jẹ́ ní, ó dàárọ̀ ọ̀la. Ẹnìkan lọ bá wọn pé kó máa lọ lé, pé kò lè jẹ́ ní, ó dọ̀la. Ó yá, kántó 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 kántó. Orúkọ Jésù, Olúwa kó sílẹ̀ fún àánú Ọlọ́run kó dín ìlú, Olúwa kó tú yín sílẹ̀, ẹ̀rí àánú gbà. Jésù Olúwa. Ó yá, 16 16 5 4 11 láàárọ̀ táàmù 11 kan lọ́la.
Kò sí.
Kó ètè wà láàárọ̀ ní 11 sí Friday, kó ètè wà láàárọ̀ ní 11. Ó yá, 16 16 5 àbí ó ń dà sí ó ń dà àkọ́kọ́ dà 16 5 ẹ̀ la fẹ́ há fún wọn yìí o, òun la fẹ́ máa há fún wọn yìí. Àmín, àmín.
Ní dẹ́ni àná o, ẹ ṣé o.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ẹni tójú ilẹ̀ mọ́lẹ̀ o.
Ó yẹ máa kà 16, ṣó pé 16 5? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ pé o, mo fi Ọlọ́run bẹ̀ yín o.
16 bíi mẹ́ta ni o, 16 la kà sí mẹ́ta mẹ́ta.
16 down lẹ́ka 500 lé.
Rárá sá, mẹ́ta ló kù.
500 ó ń dà 500 naira wọn lé.
Rárá sá, àwọn kan pé o, àwọn kan pé o.
Ó yẹ ká yàn.
Ẹ wo ẹ ṣe ní kàńtẹ́ nǹka pé don't do that for me.
Irọ́, mo rò bí 16,000 ní sà. Ó yẹ ká yàn, ó yẹ ká.
Ó yá, ẹ tètè mú ráìsì wá. Ó yá, gbé wá bì náà, gbé wá bì náà. Ẹ má mi ò fẹ́ ráìsì kó dà lẹ́ o. So lovers, lovers, àwọn arúgbó wa ń bẹ́ ń bí afẹ́pẹ́ ráìsì fún wọn. Ráìsì tí wọ́n iye ó ráìsì dèlò.
45.
Ráìsì di 45,000 gbé bí àwọn kan ebi dẹ̀ ń pa wọ́n lé wọn rí oúnjẹ jẹ. So if we give them rice, àṣẹ ayò pa. Mo ti ẹ̀yin ẹnì karùn-ún yín dà? Ó ń dà. Ẹ mo ti dá ojú yín mọ̀, mo dá ojú yín mọ̀. Ẹ Friday lẹ́ ń bọ̀, you're coming by Friday. So àwọn arúgbó wa rèé tá a fẹ́ pín ráìsì fún wọn, tá a fẹ́ pín ráìsì fún wọn. Ráìsì ọ̀nà ń wọ̀n lọ́wọ́ yìí, kọ́lọ́njẹ́ ó tó àpò mélòó rèé?
Seven bag.
Seven báàgì. Foundation wa là máa ń há ráìsì o. Ẹ̀bẹ̀ tí ò bá wá tó, ẹ̀yin náà lè bá wa dá sí i tí ò bá tó wọn. Ó yá, ẹ máa wọ̀n bẹ́ẹ̀ bá ṣe wọ̀n. Ó yá, ibo náà ń gbà lọ? Ibo náà ń gbà lọ? Ibo, ibo, ibo? Ó yá, ó yá, ẹ máa lọ. Ó yá, ẹ máa gbé fún mi. Ẹ yáwọ́ níbi tẹ́ ń ṣe. Ó yá, ó yá, ó yá, ó yá. Àmì o màmá, àtẹ̀yìn náà. Ó yá, ẹ̀yin màmá, ẹ ra àánú gbà o. Àmì màmá, díẹ̀ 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 díẹ̀. Àmì o, ẹ máa yáwọ́ sí abọ́ kọ̀ọ̀kan náà ni. Ẹ bá wa manage ace. Àwọn arúgbó wa rèé o. Àmì o, arúgbó àti opó, arúgbó àti opó ni à ń fún ní rice. Old people and widows, arúgbó àti opó. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ó yá, wọ́n máa bọ̀.
Ẹ máa bọ̀.
Ẹ má ṣubú o, ẹ má ṣubú o, ẹ má ṣubú o. Màmá, báyìí ni ẹ gbà, báyìí ni ẹ gbà, báyìí màmá, báyìí. Ẹ lọ máa kó bẹ́ẹ̀. Wọlé bẹ́ẹ̀.
Ẹ gbà báyìí, ẹ gbà táwọn yòókù ń gbà lọ.
Ọlọ́run jẹ́ ó tó. Àpò mélòó là ń há lónìí? Àpò 7 là ń há lónìí fún àwọn arúgbó àti àwọn opó. Ráìsì tí wọ́n, ráìsì ti di àpò èló lápò sópó lẹ́yìn ni. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù jọ̀ọ́. Ẹ wò ó, tí arúgbó àtọpó ò bá tí ì tán, ẹ má mú anybody wá. Ta ló wà ń bẹ̀ yẹn gan-an? Àǹtí bọ́ sẹ́yìn náà, èsì arúgbó, èsì arúgbó, èsì opó. Mò ń bọ̀. Tẹ́ ẹ bá ti tí arúgbó ní àbòpó òpó bí ẹ bá sopó àbárúgbó mọ́ ìdè bí o tí àwọn arúgbó yẹn àtọpó gbà tán. Àǹtí bọ́ ẹ̀yìn. Àmín. Arúgbó àtọpó number one. Tán bá wá gbà tán, tó bá wá ṣẹ́kù lẹ̀. Arúgbó àtọpó number one. Sopó ni yín ni. Arúgbó àtọpó number one. Ẹ dá mi lóhùn, ẹ dá mi lóhùn. Báyìí báyìí mọ̀mọ́ báyìí. Ẹ bá rí bá ṣe ń lọ. Arúgbó àtopó number one. Àwọn arúgbó àti opó.
Ẹbí ò ní pa yín o.
Àwọn arúgbó àtopó. Ó yá, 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 ó yá.
Àwọn security yẹn.
Lẹ́nu gate.
Kí ni sọ sọ̀rọ̀ lórí ọmọ yẹn ni?
Bẹ́ẹ̀.
Ta ló wo comment? Ẹ God bless you, lovers. Ẹ dúró bẹ́ẹ̀ kán tò sí màmá báyìí. So God bless you, lovers. Ọmọ wo? Ẹ mo ń bẹ èrò ńlá fún mi.
God bless you, love.
Òpònú ọmọ. We are sharing their 16,500, 16,500 tó wà lórí owó wọn. A ní láti share fún wọn. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ ṣé aláàánú mi.
Ẹ ṣé aláàánú ò ní wọ́n yín o. Ẹ ṣé fún ọ, àdúpẹ́ o.
Ta ni mo ti fún?
Ọlọ́run á san fún yín ní ìlọ́po ìlọ́po.
Ti bọ̀dá yẹn, owó ló tún kù nílẹ̀?
Ó kù 3,000 naira.
Ẹ́ ó ṣẹ́kẹ̀ lọ.
3,000.
Wọ́n náà dáwó díẹ̀ fọmọ yìí ní ìrántí o. Ẹ́ 25
225.
Fún ọmọ yìí.
Daddy tí wọ́n béèrè pé ló ní operation, wọ́n fún wa ní 100,000. Ẹnìkan náà tún pè ẹni kí n dúpẹ́ lọ́wọ́.
Ó sọmọ iná fún 100. Very good, very good. Ẹ ṣe tẹ́ ẹ rán mi létí. Ó yá, ṣé kàṣíwà 100. I lent the donated. Ẹ hold on, ẹ hold on, hey, ẹ hold on, ẹ má pẹ́, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ hold on, ẹ má ìpín. I lent the donated.
3,000 tó kúrò nínú owó 3,000 tí.
I lent the donated another amount for this boy. Mi ti ẹ̀ wá rántí nínú church lénìí. Mo dẹ̀ fáwọn tó bá donate owó, wọ́n dẹ̀ pé ní 225,000. Okay. Ó dà, this is 100,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Tó bá ti parí sí i, èló lẹ́nu fẹ́ ṣe kínní fún un?
1.5.
1.5 million. Èló lówó jẹ́ báyìí?
Ó jẹ́
This is 200,000 plus. So kẹ́ ẹ tó lọ, màá fi 25,000 kó owó tẹ̀ ẹ́ náà dá, á jẹ́ 150. Kẹ́ ẹ tó lọ, màá fún 150,000 yẹn. Very good.
Ẹ ṣé o, iná ò ní tọ́wọ́ yín, ọwọ́ yín máa ròkè o.
Àmín, àmín.
Ẹ ṣé, mo dúpẹ́. Iná ò ní sunkún lórí ọmọ yẹn ní fìnira ló gbà. Ẹ kéré oko délé, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé, Ọlọ́run á san fún yín ní ìlọ́po.
Lórí láti gbà lọ́wọ́ yín mẹ́. Láti gbà lọ́wọ́ yín. Kò sówó mọ́.
Ẹ ní ṣòfò ọmọ, ẹ ní ṣòkú o, àdánwò ní dé bá yín o. Ẹ ní dẹni àná o.
Ẹ fún mi ṣe kó jẹ́ 400 bẹ́ẹ̀ yẹn. Ẹ máa bu, ẹ máa bu, ẹ máa bu. Má yà á o. Èèyàn mélòó? Ó yá.
Ẹ ṣé bí onípa yín o, adúpẹ́ wa mọ̀ lóore o.
Ó yá màmá, ẹ dá mi lóhùn. Ẹ máa ṣàdúrà fáwọn tó tí tọ́lọ́ ń lò fún wa. Àwọn tọ́lọ́ ń lò fún wa. Mo dẹ̀ ti dúró ti pẹ́, ó yẹ ká ti jó pọ̀ gan o.
Ebi ò ní pa yín o.
Ṣé mo ní ká ẹ bọ́ síbẹ̀ yẹn ni? Kí ló ṣe yín báyìí náà? Ẹ máa bá wa ṣàdúrà fáwọn tọ́lọ́ ń lò fún wa. Ẹ máa pray fún wọn. Sẹ́yìn jókòó ni. Ẹ lọ dúró sẹ́yìn yẹn náà.
Màmá báyìí lẹ́yìn gbà náà.
Báyìí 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 báyìí.
Ẹ tẹ̀lé àwọn yòókù yín báyìí màmá.
Ọlọ́run.
Ẹ bá mi bá mi.
Ìwà ni mo wá gbé ga.
Àmín o. Ẹ máa ṣàdúrà fáwọn tí
Gbogbo ẹni tẹ́ ṣe o.
Ọlọ́run máa ṣe o.
Ẹ ṣé sà o, ẹ dúpẹ́ mọ́ o, ẹ mọ̀ níláàrí, ẹ mọ̀ tẹ́gbẹ́ o.
Ọlọ́run ní kó ń jẹ yín bí ẹ há o, ẹ lè máa fún wa o.
Ó tó o, ó tó o. Opó ni àbí? Ó yá, gbéra gbéra gbéra. Opó ni. Opó ni. Ṣíyàwó yín ti kú ni? Ṣíyàwó yín ti kú ni? Ẹ múnísà ti kú ni? Ẹ̀hẹ́n, ọ náà mo fi ń béèrè. Opó ni. Ẹ sì ilé ọkọ ẹ bó báyìí ná. Òkú àtàrúgbó yín ná.
Wọ́n fẹ́ wọn ní òkú ọba ilé wa bàbá ìlú ní.
Wà ó dẹ̀ wá tó ṣá. Ọlọ́run ṣe. Láìsí ti di èlò lápò 45,000.
Kóńgò ti di 17.
Ẹnìkan kóńgò di 17. So 1,700 là ń fún yín.
Ẹ ṣé, àdúrà yín ọgbà o.
Wọ́n lè má di.
Ẹ gbà báyìí, gbà bí.
Ẹ̀rọ máa gbé fún wọn o. Ẹ̀jẹ̀ kó gbẹ́ lẹ́nu. Ọlọ́run ṣeun, ó dẹ̀ wà tó. Ìdápò méje lára. Àpò méje ẹ túmọ̀ sí èèyàn 210.
Ọjà.
Èèyàn 210. Ẹ wá. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Àwọn ọ̀pọ̀ mọ́nà. Àwọn ọ̀pọ̀ mọ́, ó ti tó. Ó yá yá yá. Kí ni tí ń pẹ̀lú àpò báyìí? Ẹ̀dín tẹ́dì.
Ṣopó ní ní ẹ ṣopó ẹ̀dẹ̀ ń ṣarúgbó ẹ bọ́ báyìí náà. Ẹ jẹ́ fáwọn òpó. Ṣopó ní ní òpó àtàrúgbó ní number one. Ṣopó ní ní ó yá. Ṣopó ní ní ṣopó ní àbárúgbó.
Ọ̀yá ọ̀yá ọ̀yá. Ọ̀yá o.
Ṣopó ní ní ẹ dá wa lóhùn. God bless you. Ẹ ó rí àánú gbà o. Òpó àtàrúgbó number one. Aunty, aunty, aunty. Oya.
Ọ̀yá ọ̀yá.
Be fast, be fast. Ẹ ó rí àánú gbà.
Àmín Jésù.
Òní ní ọjọ́ kejì ní oṣù August, ire máa wá yín rí.
Àmín Jésù.
Ilẹ̀kùn àánú á ṣí fún yín. Bọ̀dá ìrora bí ẹ ti ń support àwọn arúgbó opó, àwọn aláìní, àwọn tó nípèníjà ní Àgbàlá Gabriel, ojú òní tì yín o. Ó yẹ sáré máa kó yòókù lẹ̀. Àwọn tí wọ́n ní tán máa jẹ́ ńlé nìkan tó báyìí. Àwọn tán bá ní tán máa jẹ́ ńlé wọn lè tó báyìí. Àwọn tí wọ́n ní ohun tí wọ́n jẹ àbí tó sáfẹ́rẹ́ díẹ̀ fún wọn. Ẹ ń bá ní tí ó jẹ tó tì wọ́n, ẹni yẹn ṣépè fún rẹ̀ ni. Ẹni tọ́lọ́ ń bless tó tún wá tò fún ráìsì abọ́ kan bí pé yẹn ṣépè fún rẹ̀ yẹn nìyẹn. So
Ẹ máa di o mú wa.
Ojú òkòrò ló mọ ẹlòmíì ló mẹ́lòmíì di aláìní. Ṣègbè kan tó kù lélẹ̀.
No, ẹlẹ́kẹjọ nìyẹn o.
Ẹ tún fẹ́ já ilé ni.
Lọ́yà gbé wa.
Eléyìí ti wù, eléyìí ti wù. Ọ̀ya ìyẹn ni ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n ìyẹn nǹkan wọn lọ́wọ́ yẹn.
Wọ́n lè fẹ́ ọkàn yẹn lẹ̀.
Ó yá.
Wọ́n lè fi yẹn lẹ̀ àbísà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè fi lé ilẹ̀ ilé.
Arúgbó ṣì wà next week. Ó yá, ó yá, ẹ máa kó wà.
Wọ́n lè fi yẹn lẹ̀ ìyẹn ni wọ́n lè yẹn
Ó yá.
Ó yá ó yá.
Ráìsì.
Ẹ ṣé o.
Ẹ má jẹ́ ó dànù o. Iwájú ni ẹgbẹ́, ẹ má kàn mí lọ́wọ́ náà. Ẹgbà báyìí. Ẹ ṣàdúrà ni.
Ẹ ṣé sà, ojú ò ní pa yín o, ẹ mọ̀ ara àánú gbà o.
Ẹ ṣé dájú, ẹ máa àánú gbà. Ẹ ṣé sà, ẹ máa àánú gbà ní yóò bò ó. Ẹ máa àánú gbà o.
Ah, ilé adé.
So it's done ni. Ẹ dá wa lóhùn, ẹ dá wa lóhùn, ẹ dá wa lóhùn, ẹ dá wa lóhùn. God bless you. We love you. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń lò, ojú òní tì yín. Ìrànlọ́wọ́ láti òkè yóò dìde fún yín. Ọwọ́ Olúwa yóò wà lára ìrìn àjò yín. Ẹ ó rí ọwọ́ Ọlọ́run. Ẹ ó rí iṣẹ́ ẹ̀mí àti iṣẹ́ ìyanu. Ojú òní tì yín o. Ọ̀tá òní yọ̀ yín o. We want to appreciate you. Thank you so much. Ẹ̀yọ̀kan náà ló kù. We want to appreciate you. We want to appreciate you. Ẹ di yẹn, ó ti tó bẹ́ẹ̀ náà. God bless you. We appreciate you. God bless you. Ìrànlọ́wọ́ láti òkè yóò máa dìde fún yín. Torí pé ẹ̀ ń bọ́ àwọn tí ebi ń pa. Torí pé ẹ̀ ń dúró fún àwọn tí ẹ ṣí ẹ ṣí ẹ. Mo fẹ́ pray fún yín. I want to pray for you. I want to pray for you. Lágbára Ọlọ́run, ní alẹ́ ọ̀la màá ṣe one on one prayer. I'm gonna be on live lálẹ́ bí a bí 7, 8 lálẹ́ ọ̀la Thursday. Ìkòròdú, à ń bọ̀ on Saturday. We are coming on Saturday, Ìkòròdú, come. We are coming on Saturday, Ìkòròdú. Ìjókòó yẹn gbé fún yẹn, ẹ jẹ́ òkú sínú store. Come please. Ìkòròdú, we are coming on Friday by God's grace. We are coming on Friday. Màá pray fún ẹ ṣí ẹ ṣí à. Màá pray fún ẹ̀yin olólùfẹ́ wa ní alẹ́ ọ̀la. I want to come to pray for you. I pray for you live ní alẹ́ ọ̀la ní abí aago 7 sí 8. Mo ti ṣe tipẹ́.
Mo ti ṣe one on one prophecy, one on one prayer, one on one word. Ó ṣe díẹ̀ tí mo ti ṣe. I'm gonna be on live tomorrow evening, tomorrow night, maybe 7 or 8 p.m. Just expect me on live. Láàárọ̀ la máa gbé arọ kan wá sí live, àrò Jésù. Àwọn ọmọ wa live láàárọ̀ lábẹ́ ní alẹ́ fún prayer ni. Ìkòròdú, ẹ retí wa ní Saturday, Saturday, Ìkòròdú for Christ, Saturday láti aago 3 ọ̀sán ní area Gbèrígbè, AP bus stop, AP. The Lord bless you. The Lord cause his face to shine upon you. It shall be well with you. Gbogbo ohun tí ẹ dáwọ́lé, ó máa yọrí sí rere. Gbogbo ohun tí ẹ dáwọ́lé, ó máa yọrí sí rere. Ẹ share, ẹ share, ẹ jù sáwọn èèyàn. Mo rán àṣẹ jáde. Ibi tí ayé rò pé ẹ lè dé, Olúwa mú yín jù bẹ́ẹ̀ lọ. Àánú ìrandíran ó dìde fún yín. Ẹ̀mí mímọ́ ó gbé yín ga. Ilẹ̀kùn àánú yóò ṣí fún yín. Ẹ̀yin èèyàn, ẹ ó dìde láyé, ẹ ò dẹ̀ ní jábọ́ mọ́. We have lovers all over the world. We have lovers all over, all over. Kò sí country ọ̀hún tí wọ́n wo Àgbàlá Gabriel. And I am standing right here praying for you in the name of Jesus. Ẹ ní jábọ́. Ipa Olúwa yóò dì yín mú. Gbogbo ẹ̀yin tí ẹ nílò ọkọ, Olúwa yóò fún yín ní ọkọ tí yín. Ẹ̀yin tí ẹ nílò ìyàwó, Olúwa yóò fún yín ní ìyàwó tí yín. Ẹ̀yin tí ẹ nílò ọmọ, ẹ gba ọmọ yín. Ẹ̀yin tí ẹ nílò iṣẹ́, ẹ gba iṣẹ́ rere. Ẹ̀yin tí ẹ ń bá project kan tàbí ìkejì, Olúwa yóò bá yín yanjú ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ nílò financial breakthrough, ayọ̀ǹda ẹ̀ fún yín, ayọ̀ǹda ẹ̀ fún yín in the name of Jesus. Gbogbo ẹ̀yin tí ẹ ń ṣàìsàn, Olúwa mú yín lára dá, Olúwa mú yín lára le. Gbogbo ẹ̀yin tí ẹ nílò ìwé ìgbélú, ẹni tó pè mí gbà fún yín, ẹni tó pè mí kó gbà fún yín. Ayé ò ní tú yín sí o, ayé ò ní tú yín sí o, àṣírí rẹ ò ní tú. Gbogbo ẹni tó ń retí ìṣubú ẹ, Olúwa bá wọn wí, Olúwa bá wọn jà. Ẹni retí ìṣubú ẹ yóò gba ọfà. Ipa Olódùmarè yóò gbé yín ró, agbára Ísírẹ́lì yóò dì yín mú. Mo fẹ́ pray fún yín jù báyìí lọ. I want to pray for you because I feel like praying for you. This is the month of August. Oṣù kẹjọ láwa yìí, gbogbo ohun tí ẹ dáwọ́lé yóò yọrí sí rere. Gbogbo ohun tí ẹ dáwọ́lé ó máa yọrí sí rere. Aláàánú kan tó jẹ́ gbogbo rìn lọ yóò dìde fún yín. Ogun tó dìde sí ọ láti January, oṣù ìlógún yẹn tán, oṣù ìlógún yẹn wọlẹ̀, oṣù ìlógún yẹn wọlẹ̀. Ẹ̀yin abiyamọ tẹ́ ẹ bímọ dà, ẹ ní fojú sunkún ọmọ yín. Ẹ ní fojú sunkún ọmọ. Ọmọ rẹ tí ò ti sọ̀rọ̀ yẹn, ọmọ rẹ tí ò ti rìn yẹn, ọmọ rẹ tí ayé ẹ̀ tó ti dàrú, ọmọ rẹ tí ìgbé ayé rẹ ò yí ọmọ, Olúwa tún ayé ẹ̀ ṣe, Olúwa tún ayé ẹ̀ ṣe, Olúwa tún ayé ẹ̀ ṣe. Olúwa sọ fún Joshua níwèé Joshua chapter 3 verse 7. Joshua, láti ìsìn lọ ni màá bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀gá lójú àwọn ọmọ Ísírẹ́lì. Kán lè mo ṣe wà pẹ̀lú Joshua, kán lè mọ̀ pé bí mo ṣe wà pẹ̀lú Mósè ìránṣẹ́ mi, bẹ́ẹ̀ mo wà pẹ̀lú rẹ̀. Ẹni tó ṣàmì, Olúwa gbé yín ga. Káyé lè mọ̀ pé Olúwa pẹ̀lú yín, Olúwa gbé yín ga, Olúwa gbé yín ga, Olúwa gbé yín ga, Olúwa gbé yín ga. Hósíà 2:22, ó lé mi ó ṣàánú fẹ́ni tí ò tí ì rí àánú gbà. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí àánú gbà, ọ̀run àánú kó ṣí fún yín, ọ̀run orí ọ̀fẹ́ kó ṣí fún yín, ọ̀run ojú rere, ìmúṣẹ ìlérí, ìmúṣẹ àyànmọ́, fulfilment of destiny, fulfilment of prophecy, fulfilment of covenant, God's covenant concerning your life, I declare shall be fulfilled right now in the name of Jesus. Ó máa wá sí ìmúṣẹ, bẹ́ẹ̀ ni yóò rí. Ojú òní tì yín, ọ̀tá òní yọ̀ yín. Jésù Olúwa, mo ti wọnú ẹ̀mí tì yín. Ẹjọ́ di alẹ́ ọ̀la, ẹjọ́ di tó bá ti di alẹ́ ọ̀la, we're gonna pray together and I believe God is gonna answer your prayer. Àwọn àkàndá yẹn dà? Ẹ bá ń pọ̀n wá kí n pín cash fún wọn. Ẹ ní bínú, ẹ̀yin mélòó ni? No, àwọn mo ti fáwọn olówó tí wọn. Àwọn àkàndá rè o, àwọn àkàndá gbé sójú wọn. Àwọn àkàndá rè o, àwọn àkàndá rè. Ẹ̀yin mélòó ni ẹ wá? Àwọn sẹ́yìntì ìdán wa bẹ̀rẹ̀. Ẹ fẹ́ rí mi ni, ẹ dẹ̀ kúrò lọ́dọ̀ wọn. Àkàndá 1 2 3 4 5 6 7. Màmá, ẹ̀gbọ́n ti fẹ́yìn lówó lọ́jọ́ sí wọn ìfún yín sákàndá lẹ́yìn náà ni. Àkàndá mélòó ló wà bí? Márùn-ún márùn-ún àbí? Mo ti fún yín 2,000. Tí n bá tiẹ̀ rẹ́ ń tó lè bá mi fún ọ ní àwọn àkàndá. Iṣẹ́ wo lẹ́yìn ṣe?
Mo ń tajà nù lé ní ìṣòro owó kankan tà mọ́ o.
Ẹ̀ ń tajà ńlẹ̀, ẹ̀rọ ọ̀kan tà mọ́. Ọ̀rọ̀ ọjà wo lẹ̀ ń tà?
Mo ń ta àtẹ, mò ń tà o.
Àtẹ lẹ̀ ń tà?
Bẹ́ẹ̀ ni o, àtẹ mò ń tà nílé.
Àtẹ èló lẹ fi ń tà tẹ?
Gbogbo iye tó lọ ń bá ràn yín lọ́wọ́ tẹ́ ẹ bá.
Èló lẹ fi bẹ̀rẹ̀ àtẹ?
Ńgbà mo bẹ̀rẹ̀, gbogbo nǹkan ọ̀tí wọn báyìí, owó tí mo.
Èló lẹ fi bẹ̀rẹ̀ àtẹ?
50,000 mo fi bẹ̀rẹ̀.
Lẹ fi bẹ̀rẹ̀ àtẹ ńgbà tẹ bẹ̀rẹ̀. Ó dà, ńgbà tẹ rẹ tí ó bá mi bless àwọn àkàndá yìí nírọ̀lẹ́ yìí. Ẹ gbà. The Lord bless you.
Ẹ máa rí àánú gbà. Ṣé accident ni àbí wo?
Polio
Èwo ń jẹ́ polio?
Ojúṣe yìí mọ̀ wò kí mọ́ wa bẹ́ẹ̀ o. Tẹlomi àti ń rìn o. Irú tọ̀dọ̀ mi bí ọmọ ọdún 4.5.
So ó dẹ wọ́n làwọn wá rí mi ní ẹ lọ ẹkú mi ẹ máa. So ẹ̀yin lẹ́yìn ń tàtẹ, kí lẹ́yìn ń ṣe?
Mo rán báàgì, mo rán.
Ẹ rán báàgì, ẹ dẹ̀ rán báàgì. Ẹ já wo nǹkan kan ṣe fún wọn. Kí lẹ́yìn ń ṣe? Provision ẹ tún gé láìlọ́ọ̀nù. Ẹ̀yin ń kọ́? Màmá arúgbó lẹ́yìn lọ́jọ́ àwọn arúgbó, ẹ lọ́jọ́ àwọn arúgbó ẹ kó mẹ́ẹ̀. Ẹ̀yin ń kọ́? Provision lẹ́yìn tá ẹ̀yin ń kọ́? Provision pẹ̀lú food stuff. Tí n bá rí ìbẹ́yìn ṣe ń tà tẹ̀yẹ díẹ̀díẹ̀.
Mo ń ta díẹ̀ díẹ̀ ṣùgbọ́n a ti náwó tán.
Ṣe bẹ́ẹ̀ ń ta díẹ̀díẹ̀ báyìí?
Mo ń ta díẹ̀ díẹ̀
Ṣé ẹ̀ tà mọ́ báyìí báyìí rárá ni?
Kódà gbogbo ọjà tí mo lè kó mo ní. Mo ń ta díẹ̀ díẹ̀, mo ń ta díẹ̀ díẹ̀ báyìí o. Mo ń ta díẹ̀ díẹ̀ báyìí.
Tí àwọn márùn-ún ni, àwọn márùn-ún ni. Tá bá tiẹ̀ rí bí i 20,000 kan àbí 30,000 fún wọn. Tá bá rí fún wọn. Ẹ wá kẹ́ ẹ rí mi ní sáà ní Friday. Tá bá tiẹ̀ rí 30,000 fún àbí 20,000. Sáré máa wo comment. Ọkàn mi sọ pé àwọn yẹn máa ṣe nǹkan kan fún wọn. Àwọn àkàndá márùn-ún yìí. Ọkàn mi bá a sáré wo comment fún mi ní fóònù mi. Fóònù tèmi dà. Ẹ jẹ́ n sáré wo èèyàn méjì mẹ́ta tó bẹ́ẹ̀. Bọ́jà àwọn márùn-ún yìí ẹ máa 100,000 á fún wọn 20,000. Bọ́dẹ̀jẹ̀ 150 lárí á fún wọn 30,000. Kán lọ fi kún, kán lọ fi kún, kán lọ fi kún iṣẹ́ wọn. They should add it to their business. Àwọn àkàndá èrè. Ẹ jẹ́ n ṣe tí wọ́n kí n máa lọ. Tó bá wá, tó bá dẹ̀ wá náà, ògo ni fọ́lọ́. Ó yẹ bá wo comment yẹn. Àwọn àkàndá rèé. Àwọn àkàndá. Ẹ má máa pọ̀n ní disable o. They are not disable. Wọ́n disable o. Wọ́n disable o. Evangelist Jésù Mọ́dúnmí, Ọlọ́run fún wọn 10,000. Sẹ́yìn orí ni. Ọlọ́run fún wọn ₦10,000. God bless you. Ó yẹ dúpẹ́, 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 dúpẹ́.
Ẹ ṣé o, Olúwa ó bùkún yín o.
Mo ń bọ̀, hello. Mo ń bọ̀, hello. Yes ma. Yes ma. Yes ma. Olúwaṣẹ́ ma. Ṣé àwọn àkàndá yẹn, àwọn àkàndá yẹn àbí? Ọ 100,000 fẹ́yìn márààrún.
God bless you o. Àdúrà yín ó gbà o. Ẹ ṣé o. Àdúrà yín ó gbà o.
Ẹ ṣé ma.
Àṣẹ látòkè mi wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tó lúwa ni.
Ẹ ṣé ma. Yes ma. Lẹ́nu sin abẹ́ẹ̀dẹ̀ wà rọ́ lọ́wọ́ báyìí. Ó jẹ́ lò. Hello. Hello. Yes ma. 20,000 fáwọn àkàndá.
130,000.
Ẹ.
Àdúrà yín ó gbà o. Ẹ̀ ní dààmú
God bless you ma. Ẹ ṣé ma. Ó jẹ́ lò.
130,000.
Ó jẹ́ 130,000. Hello. Yes ma. Amen. Ok, omi tán bá wa já sẹ́ni ẹ̀kọ́ ni. Mọ́mì ògbé ò ní gbẹ̀yìn o. Ẹ ó máa rí àánú gbà, ẹ ó máa ga sí i. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, God bless you mọ́mì. Ẹ ṣé o, àwọn náà máa fún pure water 20 bag lọ́sẹ̀ẹsẹ̀. Ẹ ṣé mà. 50 bag, ah sorry, 50 bag màmá wa. God bless you ma. Ẹ ṣé mọ́mì, God bless you. Yes ma. Ẹ ṣé mọ́mì. Thank you mọ́mì. Ẹ ṣé ma. Yes ma. Yes ma. Ó jẹ́ lòtọ́ náà fáwọn àkàndá.
130,000.
Eh?
130,000.
One 130,000.
30,000.
Hello.
Hello, mo fẹ́ send 25,000 fáwọn àkàndá yẹn.
25,000 fáwọn àkàndá.
155,000.
Èló la ní ọ̀dà èló àwọn èèyàn mọ̀ ti dá 155.
Ẹ ṣé o, àdúrà yín ó gbà o, ẹ̀ ní dààmú o.
155.
Ẹ̀yin náà ra àánú gbà o, ẹ ṣé o. Ẹ ṣé o, ẹ̀ ní dààmú, ẹ̀ ní jábọ́ o.
Ó jẹ́ lò.
155,000.
155. Èyí ẹ dúpẹ́, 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 dúpẹ́.
Ẹ ṣé o, àdúrà yín ó gbà o, ẹ̀ ní dààmú o.
Dúpẹ́ náà nù.
Dáadáa lẹ́dẹ̀ẹ́ lẹ́kẹ̀rẹ́ òkò délé o.
Hello. Yes sir. Olúwa ṣe sir. Yes sir. Yes sir. 20,000 fáwọn àkàndá.
175,000.
175.
Àdúrà yín ó gbà o.
Ọlọ́run gbé yín ga o. Ẹ ní jábọ́ o.
Ẹ ṣé o, ẹ ṣé,
Ẹ ní jábọ́ o. Ẹ ní jábọ́ o. Ọwọ́ yín ọmọ rògbò ẹ ní jábọ́ o.
Ẹ ní dẹni àwátì o.
Ẹ ní dẹni àwátì o.
Ah, ah. Ah, ah. Ẹ̀yin bí mo fura sí yín o, mo fura sí yín o. Hello ma. Yes ma. Hello ma. Ṣé sáwọn àkàndá? Oh, God bless you. 205,000. Ẹ wá ọmọ ń lọ díẹ̀ díẹ̀. God bless you ma. 205,000. God bless you ma. Hello. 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 Yes sir. Yes sir. Fáwọn àkàndá àbí? Ah, 20,000.
Àdúrà yín ọgbà o. Ẹ mọ̀ rí sẹ̀ ní wálẹ̀ o. Ẹ ṣé o, ẹ ní wálẹ̀ o.
Hello. Ẹ kálẹ́ sà. Sà.
20K, sir. 245,000.
Sà, tẹ bá rí picture wọn, tẹ bá lè screenshot picture wọn kẹ́ send ẹ̀. Èrò ti pọ̀ tá a ti gbé ní ọ̀sẹ̀ yìí. Mi ì lè sọ pé ní báyìí. Tẹ bá rí picture wọn, tẹ bá screenshot, èmi á dá wọn mọ̀ pé ẹni yìí ni o, màá dá wọn mọ̀ sà. Yes sir. Ẹ jẹ́ ẹ lọ wò ó kẹ́ wá screenshot ẹ wá send ẹ. Yes sir. Yes sir.
Mi ò mọ bí mo ṣe fẹ́ ṣe sábọ̀ tó owó tí mo máa send sí 100,000 máa send sí.
Yes sir.
Ó ní àwọn tí mo fẹ́ fún.
Yes sir.
Tí mo fẹ́ try láti rí pé kí n fún ọ lápè jẹ́ talẹ̀ ti gbé àwọn wá.
Yes sir. Yes sir. Èrò pọ̀ lórí afẹ́fẹ́ daddy. Ẹ screenshot ẹ kẹ́ send ẹ sí mi sir. Èrò pọ̀ sir. Yes sir, daddy. Yes sir. Ẹ má bínú sir. Yes sir. God bless you, daddy. We love ẹ máa rí àánú gbà sir. Thank you sir. Yes sir. Yes sir. Ah, àwọn kọ́ ti rí gan o. Èyí. Owó àwọn àkàdá jẹ́ lò.
245,000.
Ẹ́?
245,000.
245. Máa sọ̀rọ̀ bí ará àwọn Amẹ́ríkà, wọ́n ní 245. You don't say 245.
245.
Ẹ́?
245.
Níbo ló ti wá?
Oko ìfẹ́ ni o.
Yes ma. Yes ma. Àwa náà là ń sọ̀rọ̀ ma.
Mo send 20,000 sí ọmọ tó ní cancer nìkan.
Ọmọ tó ní cancer nìkan, ọmọ yẹn. Very good. Ẹ ṣé mummy. God bless you ma. Ẹ ṣé ma. Thank you ma. Ẹ já máa lọ o. Àbí àmọ́ ti lọ ni.
Àmọ́ ti lọ dájú o.
Ẹ kí lẹ sọ?
Daddy.
Kí lẹ mọ́ ti ṣe? Obìnrin ìfọ́ ni ká mọ́ ti lọ dájú o. Ògo ni fọlọ́n lókè. Jẹ́ ń gbé kan tó kù yìí. Hello ma, èló ló wà àwọn kan jẹ́?
245,000.
Hello ma.
245,000.
Hello, yes ma.
Hello.
Yes ma.
Mo send 30,000 sáwọn àkàndá ń sìn.
30,000 sáwọn àkàndá. Ó jẹ́ lò. 275,000. Ah, God bless you ma. Ẹ ṣé ma. Yes ma. Yes, ẹ ṣé ma. Àwọn márùn-ún àbí? Abáyọ ẹ̀mí mi wọ́n ṣe pọ̀ jù báyìí lọ so that
Ó lè ní kí mi.
Irú àwọn yẹn sọ yẹ ká jẹ́ káwọn náà àbí tó bá fẹ́ rí mi fún só yóò jowó náà lọ. Kí lè fẹ́ rí mi fún? Ìrànlọ́wọ́ kìí ṣe bí. Kí lè fẹ́ rí mi fún? Ìrànlọ́wọ́. Àwọn márùn-ún ni o lọ o. Wọ́n ti láwọn òsì lára wọn. Ìrànlọ́wọ́ ṣé èmi ò kówó kan bì kan àwọn tó lọ ń lòrè ètò ẹ̀rẹ̀ fi wà bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ń káyìn mọ́ wọn ẹlẹ́yìn òsì lára wọn o. 275,000 jẹ́ ń gbélé ìkàwé tán sọ.
Jésù mi o.
Hello. Kọ́sọ́mọ́ ta ni
Àwọn ti late, it's late already. Ah.
Àwọn márùn-ún náà wà ń bí àwọn náà kà. Security ó sì yín padà sínú ṣọ́ọ̀ṣì. Hello. Kẹ́ẹ̀dẹ̀ máa wá obìnrin o, ìbò lọ́mọ.
Bẹ́ẹ̀ no, wọ́n ti sọ tipẹ́, àwọn náà sọ tẹ́lẹ̀. Ẹ ṣé mà, bẹ́ẹ̀ lẹ pè lẹ́ẹ̀kan. Yes ma, ẹ ṣé mà, ẹ ṣé mà, God bless you ma, ẹ ṣé mà. Wọ́n ní sọ́wọ́n lára wọn, ọláwọn ò sí ń bẹ̀.
Dádì ló tún bí wọn. Wọ́n láwọn ọ̀dà wọn.
Wọ́n làwọn fẹ́ rí dájú.
Ọlọ́run tó fẹ́ yẹ kó wọ́n pọ̀ 275 ẹ 55,000. Ẹ pàtẹ́wọ́ fún. Hallelujah. Ẹ
Láàrin ìjà
Lẹ́nu sí 275. Hello. Ẹ ṣé ma, God bless you ma. Ẹ̀ńtọ́lá àwọn máa send 30,000. God bless you ma. We love you. Ẹ ṣé ma. Lẹ́nu sí 275. Ẹ lọ mú mi sí yùn náà. Àbí ta ló tó fẹ́ pè sí? Ta ló tó fẹ́ pè? Sá ń pè mẹ́rin ni ẹja àdàlẹ́ báyìí. Ó dà jẹ́ ìgbà kọ̀ọ̀kan ilé òtútù.
Ẹja ló lọ sí mi. Ẹja ló lọ sí mi.
Ẹ dúró gbowó yín o. Ẹ dúró gbowó yín o. Ẹ lọ jókòó, wọn á pè yín. Ó ń POS dà. Yes ma. So God bless you lovers. We love you. Ẹ ṣé o. Ìrànlọ́wọ́ náà wá fún. Wọ́n sì láwọn ò sí lára wọn.
Torí owó
2,000 tí mò ń pín yẹn.
Wọ́n mọ tó tún lè tẹ̀yìn ẹ̀ yọ. Ntọ́ ṣẹlẹ̀ nìyẹn o.
Ẹ ra àánú gbà. Ẹyẹ yẹn wá ẹ̀ ní jábọ́. Ọlọ́run ò ní fi yín sílẹ̀, Ọlọ́run ní kọ̀ yín sílẹ̀. Ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Òun náà fi máa ń sọ pé ìrànlọ́wọ́ kékèké ó máa ń bí ńlá wá. Bí ráìsì là ń pín kò wá sí mọ́, mo wá ní kí n fáwọn yẹn 2,000 2,000 mọ̀ wọ́n á lé wọn lọ́wọ́, àwọn yòókù wọn wà ń bẹ̀ yẹn torí pé ó jẹ́ 2,000 wọn làwọn ò sí ń bẹ̀. God bless you. Nọ́mbà tí wọ́n pè sí 07054900751. Once again, 07054900751. Account number tẹ́ máa máa support sí 0199131544, 0199131544. GT Bank, Gabriel Ademola Musa. God bless you. Ikorodu, we are coming on Saturday. Expect me live tomorrow morning. Màá ṣe live láàárọ̀ ọ̀la ní aago 11. Ẹ̀dẹ̀ mọ́ retí one on one prayer ní alẹ́ ọ̀la. Àwọn yóò ti ní fún ìyẹn náà dáa. Àjọ máa ṣe prayer lálẹ́ ọ̀la ni. Àjọ máa mú nǹkan lẹ́. We gonna pray till we receive answer. Pray until something happen. Pray until you get it. Pray until you touch it. Pray until you see the sign. Pray until miracles start to happen. God bless you. I love you. It is well with you.